Ṣẹ̀ríà ti mùsùlùmí, tàwa mùsùlùmí táwọn lọ́gùn pé àbí kí ṣẹ̀ríà máa bọ̀ nílẹ̀ Yorùbá, kó máa bọ̀ nílẹ̀ Yorùbá, ó dáa ní kò rẹwà. Ṣùgbọ́n ìjọ orílẹ̀-èdè tá a wà yìí tí mo ní kò fi rẹwà ni pé ṣé mùsùlùmí nìkan ló wà ńbẹ̀? Ẹ ṣé mùsùlùmí nìkan ló wà lórílẹ̀-èdè yìí?
Ṣé mùsùlùmí nìkan ló wà
Ló wà lórílẹ̀-èdè yìí ni mùsùlùmí nìkan kọ́. Òun náà ni kálukú dúró lórí ẹ̀sìn ẹ̀. Solution alákọ̀ọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ tí ó jáde, wọ́n ganu wọ́n ganu nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó sọ̀rọ̀ yìí tẹ́ ẹ wá ń ṣépè fún yìí, ọ̀nà wo ló fi kọ́lífáyè pè?
Ìtẹ́lájì Wàsíù ṣeun páláwà fáǹgẹ̀rù ṣeun kò dùn mí tó apọ́lọ́jì tán ní ká ṣe tán láwọn ò ní ṣe.
Allah lè á
ń bọ̀ lákẹ́nu ẹ̀, ìyẹn ló dùn mí jù. Ẹ wá ná, ṣé kò sáàfà mọ́ ni.
Kí ló ṣe tẹ́ ẹ fẹ́ fi ṣépè fún náà? Ó náà ganu. Ṣé wọn ganu ni ó sọ pé wọ́n ganu ni? Èmi náà rí i táwọn kan ń ṣépè fún olórin yẹn, ọ̀rẹ́ ò nídìí pé o.
Kémi ọwọ́ sọ́ńtà gbangba níjẹta àwọn èyí ti pé tó ọba ti wá mọ̀ níbo lè apologize, èmi lọlé gbogbo àwọn àfọwádìí ká dójú tì kọ́ ló wò ṣèṣì láàmú mọ́ ibo ní ìgbé ìwọ̀ wájú Ọlọ́run. Ọ̀yẹ́ kí sẹ́wù ló bínú kó ń bẹ́ẹ̀ ni àbùkù ńlá nù kì í sàbùkù. Mo bá tún bínú kó ń bẹ́ẹ̀ yìí náà dẹ́tù lọ pé àbúrò àfọ Ọlọ́run làwọn ọ̀rẹ́ kó ṣe sùúrù náà ẹ̀yà rẹ̀ ọjọ́ ìbànújẹ́ ló wà fún èkíní ìbànújẹ́ ló mú ló fi rìháàtì báwọn àwòkọ́ṣe òun náà wà á rí lára wọn ní.
Ní dájú fọmọ ènìyàn fún mùsùlùmí, òun náà ni kó fi nǹkan tí ó kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀ kó fi sílẹ̀. Nígbà tí n bá ti gbé ẹlẹ́sìn kejì, nígbà tí gbé ẹlóní tí mi ti pé onífà ẹ, tí mi ti pè ní tí mi ti fún lórúkọ tí ò orúkọ burúkú, tí mi ti pé kìrìsìtẹ́nì, tí mi sọ pé kíní kan kiri yó, tí wọ́n lẹ̀. Èyí tí kálukú bá dì mú ó dì mú.
Àwọn náà ni bàbá wa dáadáa, Imam àgbà Al-Awad Central Mosque, Ìlúgùn Ajáǹgbóhùn ní Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Àwọn náà ni bàbá wa Imam Abdulhamid Taiwo Muhammad Al-Awwal tí gbogbo èèyàn mọ̀ sí Tàdáwà Tàdáwà.
La tushriku billahi shay'an.
Ẹ ṣeun bàbá, mo kí yín o, ẹ kú jókòó. Ẹ kí gbogbo àwọn tó wò yín jákèjádò àgbáyé.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Arrahman arrahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Àmín.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Dúpẹ́.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Dúpẹ́.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin. A kí gbogbo ojú tí ó ń wò wá, etí tí ó ń gbọ́ wá. A kí ní kíkí ti ọlá àti kíkí ti ọlà, kíkí tí Ọlọ́run tí ó máa fi kí gbogbo olùjọ́sìn fún àti ẹni tó bá ń ṣe tiẹ̀ ní ìjọ gbèdé àlìkémọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ẹ ṣeun, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn adarí ẹ̀sìn tó mọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá létí ìlànà ti mùsùlùmí tá a mọ̀ sí Islam. Ohun kan tó jẹ́ ara nǹkan gbòógì táwọn èèyàn máa ń sábà sọ̀rọ̀ lé lórí tàbí béèrè béèrè lé lórí ó ní wípé kí ló ń fa àìsí ìṣọ̀kan gan láàrin, ẹ jẹ́ n lo àwọn ọmọ Yorùbá fún àpẹẹrẹ, ó dẹ̀ tàn káàkiri gbogbo àgbáyé náà pẹ̀lú, kí ló ń fa àìsí ìṣọ̀kan?
Ẹ ṣé olóòtú, àánú Ọlọ́run àti ìkẹ́ ẹ̀ kó máa wà pẹ̀lú yín títí láéláé.
Àmín.
Iléeṣẹ́ tí ó gbé ètò yìí kalẹ̀ láti máa jẹ́ kó jẹ́ àǹfààní fún gbogbo ọmọ ayé, gbogbo ọmọ ará ayé tí ń jẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Bẹ́ẹ̀ni TV.
Olúwa nínú àánú rẹ̀, iléeṣẹ́ náà ló má jẹ́ ó jóná láéláé.
Àmín.
Ìbùkún tó pọ̀ ló máa fi sínú iléeṣẹ́ náà.
Àmín.
Ìbéèrè ńlá ni ẹ béèrè yìí tí ọ̀rọ̀ kún sínú ẹ̀ tó pọ̀, ṣùgbọ́n àwọn àgbàlagbà wọ́n ní kókó ni ọ̀rọ̀. Kókó ohun tí ó ń fa àìsíṣọ̀kan pàápàá láàárín àwa mùsùlùmí sẹ́ni tí kìí ṣe mùsùlùmí, pàápàá nílẹ̀ Yorùbá yìí, kókó àwọn nǹkan tó ń fà ó pọ̀, ṣùgbọ́n díẹ̀ la mẹ́nubà nínú ẹ̀.
Kí làwọn nǹkan náà?
Alákọ̀ọ́kọ́ ni àìnítìjú.
Àìnítìjú.
Bẹ́ẹ̀ni, ìṣe àfẹ́kù ìtìjú á máa ṣe kó má sí ìṣọ̀kan. Nínú àwọn nǹkan tí ó tún lè máa fà á tó tún fà á, òun náà ni ìjẹ́ olórí.
Ìjẹ́ olórí bíi báwo?
Èmi náà mo fẹ́ jẹ́ olórí, kí n fẹ́ fi ti tèmi, kí n fẹ́ fi nullify ìjẹ́ olórí ẹlòmíì, kó lè já sí pé tèmi ni wọ́n máa máa gbọ́, tèmi ni wọ́n máa máa gbà. Ó ń fà á tí ò fi sí ìṣọ̀kan. Nínú tí ò tún fi sí ìṣọ̀kan bẹ́ẹ̀, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run kan tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ká máa Ọlọ́run ní wala tusaku anfusakum. Ọlọ́run ní ẹ̀yin kọ́ ni ẹ máa máa fọra yín mọ́ o. Wala tusaku anfusakum, ẹ lè fọra yín mọ́ o. Ká máa ní tèmi ló dáa jù, tèmi ló dáa jù ti lágbájá lọ, tèmi ló dáa jù ti lágbájá lọ, rárá. Ẹni tó bá jẹ́ olùtẹ̀lé Ọlọ́run àti òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam kò gbọ́dọ̀ máa sọ pé èyí tó ń gbé sọ́wọ́ òun ló dáa ju ti ẹnìkan lọ, torí pé Ọlọ́run jẹ́ kí á mọ̀ pé òun Ọlọ́run òun mọ tẹni tó dáa jù, òun náà òun mọ ẹni tí ó wà lọ́nà àtẹni tí ò sí lọ́nà. Gbogbo àwọn nǹkan yìí tó ti fọ́nkálé fọ́nká oko, ó fa àìní ìṣọ̀kan.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé gbogbo ẹ̀sìn pátá lọ́lọ́run tẹ́wọ́ gbà?
A lè ní gbogbo ẹ̀sìn lọ́lọ́run tẹ́wọ́ gbà. A lè sọ pé torí pé ayé Al-Quran ó sọ fún wa, ó ní bada auzu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ó ní inna dina indallahi al-islam wa man yabtaghi ghayra al-islam dinan fala yuqbala minhu wa huwa minal akhirati minal khasirin. Ọlọ́run ní inú ayé Al-Quran ó sọ fún wa pé ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ òun Ọlọ́run, lọ́dọ̀ òun Ọlọ́run, òun ni ẹ̀sìn Islam. Tá a bá ẹni tó bá ṣe nǹkan míì tó yàtọ̀ sí Islam nínú Quran tó lọ́n sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad, Ọlọ́run ní òun ò ní gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà tá a bá wá wọnú Báíbù, àwọn ní Báíbù náà tún máa jẹ́ kó máa yé wa pé ó pé gba Jésù lólúwa àti olùgbàlà, tó o bá ti gbà á kò sí ìyè àti àìnípẹ̀kun.
gba Jésù Olúwa tó
Àwọn náà ní púrúfù tiwọn, wọ́n ní púrúfù tiwọn. Bẹ́ẹ̀ náà ní tí a bá dọ̀dọ̀ wọn alábàáláyé, tí a bá bí àwọn náà léèrè, wọ́n á máa sọ pé kinní kan wọn ni wọ́n kọ́kọ́ dá. Àwọn náà tún púrúfù tiwọn látara pé kí ni wọ́n pé nǹkan tó wà lọ́wọ́ wọn. Ọlọ́run sì jẹ́ kó yé wa nínú Al-Quran wọ́n pé ẹ má bú ẹ̀sìn kan, Al-Quran ẹ má bú ẹ̀sìn kan, kí ìjọ kan má bú ìjọ kan. Ó lè já sí pé ìjọ tẹ́ ń bú yẹn àwọn Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí ju ẹ̀yin tẹ́ ń bú yẹn lọ. Ayé Al-Quran jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Ayé Al-Quran jẹ́ kó yé wa pé inú àwọn ọjọ́ tí ẹ̀ ń bú ọ lè nọ́lá níwájú àwọn Ọlọ́run ju ti ń lọ. Àwọn Ọlọ́run fúnra wa ọ̀rọ̀ Ọlọ́run la mọ ẹni tó jẹ́ òní tiwa. Ẹ má búra yín. Tá a bá ti gbà ń pé kí a má fi nǹkan kan borí nǹkan kan, nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo ní kuli ya ayyuhal kafirun. Níparí ayá yìí ó ní lakum dinukum waliya din. Tá a bá ti fi ọwọ́ síbi tí Ọlọ́run bá fi wá sí, tánàbí sallallahu alaihi wasallam tó fi wá sí, ìṣọ̀kan máa wà. Bàtà bá ní kò sí ìṣọ̀kan láàrin wa, inú ilé kan tá a bá tú wò lónìí, tá a bá tú lù wò, tá a tó ìran kìíní, ìran kejì, ìran kẹta, ìran kẹrin, a lè tú títí tí ká má kó já sí pé gbogbo wọn ni wọ́n máa jẹ́ mùsùlùmí.
Kò ṣeé ṣe.
A lè tú wọn kan títí tí kó já sí pé gbogbo wọn ni wọ́n máa jẹ́ Kìrìsìtẹ́nì.
Kò ṣeé ṣe.
Á tu á máa kọ́ra wa. Nígbà tá a bá wá sọ pé àní ṣe ìṣọ̀kan, ṣé ẹ̀sìn láàfin tá a máa wá fi di ọmọ ìyá Haúsá? Ọlọ́run sì ní gbogbo ẹni tó bá jákun ẹbí, gbogbo ìrun yòówù kó lè kí, ààwẹ̀ yòówù kó lè gbà, kò ní pàdé àánú wọn Ọlọ́run jẹ́ gbèdá pé mọ́. Àfi ká ṣera wa ní ọ̀kan. Àwọn nǹkan tí ó ń bí àìṣọ̀kan yìí, àìnítìjú ó ń bí. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bí nílẹ̀ Yorùbá wa lónìí, pàtàkì ló jẹ́ ká jẹ́ ọ̀kan, pàápàá tá a bá rí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri. Ṣùgbọ́n oríṣiríṣi wàásù oríṣiríṣi la máa gbọ́ lónìí, tó já sí pé nínú mùsùlùmí míì gan pàápàá, tá a bá sálámọ̀ síra ẹni tí ò ní dáhùn.
Tí ò ní dáhùn.
Ṣé ṣọ̀kan nìyẹn? Ó lè ní o ti kúnlẹ̀, o ti bẹ̀rẹ̀ sálámọ̀ fún un, ẹnìkan ní kó má bẹ̀rẹ̀, tọ́lọ́ ní wà fílẹ̀ jàná azulimina rahama. Ọlọ́run gbogbo tẹ́ ẹ bá jẹ́ ẹ̀rọ ìyá apá yín lẹ̀. Ìṣọ̀kan yóò jẹ́ pàtàkì, yóò òun ló mú tẹ̀síwájú bá lù.
Ẹ ṣeun. Pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí báyìí, ẹni kódà tó fi dénú ẹ̀sìn ti Islam náà, wípé kódà àwọn míì á tún ní ẹ̀wọ̀n lè kápálẹ̀, àwọn míì á ní gbá ní àwò. Lóòótọ́ tó ń ṣẹlẹ̀ ní àwọn ẹ̀sìn nítorí àwọn míì tá a ti lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò náà nínú àwọn ìjọ míì tó jẹ́ ti Kìrìsìtẹ́nì, wọ́n máa ń sọ pé irú ẹ̀ náà máa ń ṣẹlẹ̀ káàkiri káàkiri. Nípa ti eléyìí, ṣé a fẹ́ sọ wípé Islam pé oríṣiríṣi ni?
Ẹ ṣé, ẹ ṣé. Islam ò oríṣiríṣi, ẹyọ kan ní Islam, ẹyọ kan ní Islam. Àwa tá à ń ṣe Islam la pé oríṣiríṣi. Ànábì náà sì jẹ́ kó yé wa pé tó bá dìgbẹ̀yìn ayé, oríṣiríṣi náà la máa rí. Islam tí ń jẹ́ Islam, àlàáfíà ní jẹ́ Islam.
Àlàáfíà.
Àlàáfíà ní jẹ́ Islam. Mo sọ fún ẹnìkan, mo ní irun lòún kí, ò kí ń ṣe Islam. Ọ̀rọ̀ kan ní o, ọ̀rọ̀ ńlá kan ní, agbọ́nrin ọ̀rọ̀ ńlá kan ní. Ẹ̀sìn Islam ó fi àyè gbà wá tí a bá rí nǹkan tí ò dáa, ká bira wa léèrè, ká má ní àìtórí lágbájá ti sọ̀rọ̀ lágbájá pé bákan ló ṣe jẹ́ o, èèyàn burúkú ni o, èèyàn náà wá kẹ́yìn sí. Ẹ̀sìn Islam fàyè gbà wá láti bí léèrè pé báyìí kásá, báyìí káwòdì, torí àyà yẹn jẹ́ kó mọ̀ pé tá a bá padà tá ibi tí wọ́n orúkọ tí wọ́n pe ẹni náà tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á wà padà dá lábàámọ̀. Níbi tí mo lọ, ọ̀rọ̀ yẹn wá pọ̀, ẹnìyẹn náà wá ń ṣe bákan, ó sì máa ń kírun dáadáa. Wọ́n á ní irun ló ń kí, òkè ń ṣe Islam. Islam ti dé kí irun tó dé.
Islam ti dé kí irun tó dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé.
Islam ti dé kí irun tó dé. Ànábì wa Isa alayhi salatu wa salam, Islam ló wá polongo. Abraham, Ibrahim, Ànábì wa Ibrahim, Islam ló wá polongo. Gbogbo àwọn ànábì tí wọ́n wá, tí wọ́n wá, tí wọ́n ti lọ, Islam ni wọ́n wá polongo. Ànábì ló ńgbà tánábì dé ń gbẹ̀yìn ló múnu dé.
Àgbọ́yé. Àgbọ́yé.
Ohun tí ń jẹ́ Islam, àlàáfíà ní jẹ́ Islam.
Àlàáfíà.
Àlàáfíà ló ti já sí pé ọ̀dọ̀ àwa mùsùlùmí òun ni àlàáfíà gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀. Àwa la gbọ́dọ̀ máa polongo àlàáfíà, la gbọ́dọ̀ máa polongo àlàáfíà fún yàn. Báwo la ṣe fẹ́ jọ jẹ́ ìṣọ̀kan, báwo la ṣe fẹ́ jọ ṣe ọ̀kan ṣoṣo náà tí ò fi tẹ̀sí ṣe? A gbọ́dọ̀ jẹ́ kan ṣoṣo náà nínú ìbágbépọ̀, nínú iwájú ilé kìíní. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ kó yé wa pé ẹgbẹ́ ilé kìíní, ilé 40 lọ́tún lósìn lẹ́yìn níwá, ọmọ ìyájọ́ lájọ jẹ́. Bẹ̀t lónìí ọ̀pọ̀lọpọ̀ wa, àtẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí ń ṣe mùsùlùmí, kò rí ará ilé kejì ẹ̀ kí mọ́, ó ti dọ̀tá ara wọn. Ládàánwò tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, ta ní kọ́kọ́ fẹ́ là nínú ẹ̀?
Gbà tá a bá ṣe ṣọ̀kan.
Tí ò sí ṣọ̀kan.
Tí ò sí ṣọ̀kan.
Ṣáà fẹ́ sọ pé ìṣọ̀kan yẹn, àìsí ìṣọ̀kan yẹn, ó ló fa irú gbólóhùn kan tẹ́ sọ lẹ́ẹ̀kan, tẹ́ sọ wípé wáàsí ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀pọ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ló ń fà á lásìkò yìí? Torí tá bá wo ní íńtánẹ́ẹ̀tì káàkiri, ẹlòmíì á wá wọn, ọ̀tọ̀ ni wáàsí táwọn ó ṣe, ọ̀tọ̀ ẹlòmíì á tún wá, á tún sọ̀rọ̀ tako ẹnì kejì, wọ́n tẹ̀ máa sọ̀rọ̀ takora wọn jà. Bẹ́ẹ̀ yìí ṣe ń ṣàlàyé, ẹ̀ ń ṣàlàyé nǹkan, ẹ̀ sì ń mú wá láti inú Al-Quran, ṣùgbọ́n ẹlòmíì á máa sọ pé lágbájá kan, á máa tọ́ka sẹ́lòmíì lórí ẹ̀. Kí ló ń fa ìyẹn? Ṣáàṣì ṣọ̀kan náà la fẹ́ pè wá bí báwo?
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìjẹ́ olórí tún pẹ̀lú.
Ìjẹ́ olórí, bẹ́ẹ̀ ni ẹ sọ.
Nínú Al-Qur'an ò pé méjì, kò sí ìwé kan téèyàn lè fi dájọ́ ẹ̀sìn tó kọjá Al-Qur'an. Èyí tó tẹ̀lé náà ní súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tó bá wá di pé ó di agbọ́nrin, á wá kó àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àfà, àwọn àpanupọ̀ àwọn àfà, kí ni wọ́n fẹnu lé, ibo ni wọ́n panupọ̀ sí lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ìwé òfin alákọ̀ọ́kọ́ tó ń lọ́gùn ṣẹ̀ríà ṣẹ̀ríà ṣẹ̀ríà, kí ni jẹ́ ṣẹ̀ríà ju Al-Qur'an lọ? Ìwé òfin Ọlọ́run ni. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gbogbo wa ń rí lónìí lórí kíkálukú máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kó máa sọ nǹkan tó wù ú, kó máa ṣe ohun tó wù ú, kí wọ́n lè bá a mọ̀ ọ́, kéèyàn sì sọ àbùkù sọ̀rọ̀ Ọlọ́run, òun kọ́ ni máa ń jẹ́ kéèyàn hàn. Ẹ pé mo fẹ́ bú aṣíwájú kan kí n lè já wálẹ̀ káyé lè fi mọ̀ mi. Onítọ̀hún bó tilẹ̀ kó da tó láyé padà já wálẹ̀. Àkọ́ni sọ pé súnmọ́rọ̀ dáadé náà wà sí falasa fìlì ìlà lẹ́dínà àmọ́nà.
Lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì jẹ́ kí n rántí lórí ọ̀rọ̀ tí ṣàríà ò ṣe ṣàríà lórí íńtánẹ́ẹ̀tì lónìí, oníkálukú ti ń sọ oríṣiríṣi. Lásìkò yìí sì rèé, ọ̀pọ̀ ń sọ pé ṣàríà la fẹ́ o, àwọn kan sì sọ pé rọ́ṣẹ̀ àfẹ́ ṣàríà pàápàá nílẹ̀ Yorùbá. Ìyàwó ló kọ sẹ́yìn.
Àwọn nǹkan kan tí ò yẹ ká máa dààmú lé lórí, òun là ń dààmú lé lórí. Ọ̀rọ̀ Ọlọ́run òun ni ṣẹ̀ríà. Ṣẹ̀ríà ti mùsùlùmí, tàwa mùsùlùmí táwọn lọ́gùn pé àbí kí ṣẹ̀ríà máa bọ̀ nílẹ̀ Yorùbá, kó máa bọ̀ nílẹ̀ Yorùbá, ó dáa ní kò rẹwà.
Ó dáa ní kò rẹwà.
Bẹ́ẹ̀ni.
Kí ló jẹ́ kẹsọ̀ rẹ̀?
Ẹ ṣe ṣẹ̀ríà dá ń tòótọ́ torí pé òfin Ọlọ́run. Tá a bá rí pé nínú ìlú tó ń jẹ́ orílẹ̀-èdè wa tá a wà lónìí, a máa rí àwọn oríṣiríṣi ìdájọ́ tí ń ṣẹlẹ̀. Ẹlòmíì ó lè já sí pé àti gbọ́ rí ẹni tó jí iṣu lóko tàbí tó jí àgbàdo tí wọ́n dájọ́ ọkú fún, tá a sì rẹ́ni tó gbé, tá a gbọ́ ẹni tó gbé bí 500 million jù bẹ́ẹ̀ lọ, tó sì rìn tó yàn fada, tó rìn tó yàn fada, tó tún ṣayé ẹ̀, tó tún gbà pa owó kí ni ẹ fẹ́ ṣe fún mi.
tó tún ṣayé, níyàn wọ́n pé
Bẹ́ẹ̀ tó bá já sí pé ṣẹ̀ríà ni ìdájọ́ ẹ̀, ìdájọ́ ṣẹ̀ríà ni wọ́n á dá fún. Ṣéye ẹ̀jẹ̀ bí wọ́n pé mo mọ lágbájá, mo mọ tẹ̀mẹ̀dò, mo mọ làkàṣègbè. Ohun tí mo fi sọ pé ó dáa ni pé wọ́n máa fẹ́ fọ̀ ìjẹ́ mùsùlùmí torí pọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n ìjẹ́ orílẹ̀-èdè tá a wà yìí tí mo ní kò fẹ́ rẹwà ni pé ṣé mùsùlùmí nìkan ló wà ńbẹ̀? Ṣé mùsùlùmí nìkan ló wà lórílẹ̀-èdè yìí?
Ṣé mùsùlùmí nìkan ló wà
lórílẹ̀-èdè yìí ni mùsùlùmí nìkan kọ́. Ẹni lágbájá ìwà ò dáa, lágbájá ìwà ò dáa, ibi tó yí sí wọ lórí pé kò dá, iwájú ló yí sí ẹ, ẹ̀yìn tó yí sẹ́lòmíì ó lè jẹ́ olófin wọn ẹlòmíì. Ni pé ó dáa kò rẹwà lọ́dọ̀ tèmi o, ó dáa kò rẹwà.
Ó dáa kò Ǹdẹ́ sọ ni pé òfin ṣàríà yẹn, ìyẹn ṣàríà law, ṣàríà court, kò dá nílẹ̀ Yorùbá.
rẹwà. Ó máa ẹ̀sìn wa pọ̀, ó máa bí àìṣọ̀kan wa, àìníṣọ̀kan nínú tá à ń sọ yìí, ó máa tún pe àìsí ìṣọ̀kan wa ni. Torí pé gbogbo wa ò lè jẹ́ mùsùlùmí. Ó dẹ̀ rọ Ọlọ́run lọ́rùn kéde wa má yẹra wa, ká má jẹ́ ìjọ kan ṣo náà, ó tẹ́ lọ́rùn ló ṣe fi wálẹ̀ bẹ́ẹ̀. Ó rọ Ọlọ́run lọ́rùn pé kó ṣe gbogbo wa ní ìjẹ́ mùsùlùmí, kó ṣe gbogbo wa ní ìjọ kan ṣo, ṣùgbọ́n kò ní ṣe, kò dẹ̀ ṣe. Ẹ ká fílẹ̀ bó ṣe ṣe.
Ó dà ṣẹ́ni tọ́rọ̀ bá rí wọlé, ojútùú ló yẹ ká tún wá. Kí wá ní ojútùú sí àwọn àlàyé yìí? Ẹ ti mú láti ìbẹ̀rẹ̀ àwọn nǹkan tó fà á. Kí wá ní ojútùú? Kí lọ́nà àbáyọ sí?
Ọ̀nà àbáyọ Sí ìṣe ọ̀kan ṣoṣo yìí.
Bẹ́ẹ̀ ni, ká lè wà ní ṣọ̀kan.
Ká lè wà níṣọ̀kan. Ìwà níṣọ̀kan wa ó dáa púpọ̀. Alákọ̀ọ́kọ́ ni àwọn onílábàárà máa ń pe kinní kan ní ta'akif àdìyáni alàmì láti ṣe. Òun náà ni kálukú dúró lórí ẹ̀sìn ẹ̀. Solution alákọ̀ọ́kọ́ nìyẹn. Wátà ọ̀rọ̀ kí mọ́là yáhà ni ká fi nǹkan tí ó kàn wá ká fi sílẹ̀.
Nǹkan tí ó kàn á.
Pé lágbájá, ifá kinní kan ni ọmọ kinní kan, ẹ̀sìn kinní kan ni wọ́n fẹsẹ̀ rìn ìgbà kan, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Ká fi wọ́n lẹ̀, kí kálukú dúró lórí alàmì láti kí kálukú dúró lórí ojú ọ̀nà tó wà. Èyí á máa pẹ̀lú tí máa ń bí ìṣọ̀kan, torí pé Ọlọ́run náà jẹ́ kó yára pé lakum dinukum waliya dini. Gẹ́gẹ́ bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam tánàbí náà ṣe sọ fún wa, ó ní min uzilil islam lil mọ́rìhì tàríkù mọ́láyà ní. Ó ní tí ní dájú fọmọ ènìyàn, fún mùsùlùmí, òun náà ni kó fi nǹkan tí ó kàn lọ́wọ́, tí ó kàn lẹ́sẹ̀, kó fi sílẹ̀. Nígbà tí n bá ti gbé ẹlẹ́sìn kejì, nígbà tí gbé ẹlóní tí mi ti pé onífà ẹ, tí mi ti pè ní, tí mi ti fún lórúkọ tí ó orúkọ burúkú, tí mi ti pé kìrìsìtẹ́nì, tí mi sọ pé kíní kan kiri yó, fi wọ́n lẹ̀.
orúkọ
Èyí tí kálukú bá dì mú, ó dì mú. Inú àwọn nǹkan tá a tún lè máa fi wá solution sí, òun náà ni dàwátù ìlàlá ibìlì ikimot. Òun náà ni ká máa pera wa pẹ̀lú ọgbọ́n sínú ẹ̀sìn. Ọgbọ́n yìí, ọmọ ìsàtẹ̀ hazanat àti wáàsí tó dáa. Ẹ̀rí ìpele náà àti ṣàfẹ́kù wáàsí tó dáa, àti ṣàfẹ́kù ẹ̀, àti ṣàfẹ́kù ẹ̀, àti ṣàfẹ́kù ìfi ọgbọ́n pẹ̀rẹ̀ ẹni sínú ẹ̀sìn. Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé wa o. Ọlọ́run ní ìdí ìlà sabili rabbika bil hikmati wà mọ́ ìzàtìlẹ̀ hasanat wàjáde lùkún billati iya azanu inna rabbaka wa allamu biman dalla an sabili wa huwa allamu bil muhtadi. Ọlọ́run ní èmi Ọlọ́run, ẹ pè ẹ pera ẹ sójú ọ̀nà ẹ̀sìn pẹ̀lú ikímọ̀. Àní sọ pé torí lágbájá mọtí, ó lọ jókòó tọ̀wọ́n ọlọ́tí, ẹ wá sọ pé ó wá fẹ́ kírun, má wá kírun. Rárá o, rárá o, rárá, jẹ́ kó wá kí. Wọ́n kọ́ ló fẹ́ kí fún.
Wọ́n jẹ́ kó wá.
Kó wá kí. Nígbà tó bá wá kí, torí pé àwọn tó ń jọ dúró lórí sáfúsáfú wọ́n ń jùmú. Àbá tó bá fẹ́ wá kí, tó bá fẹ́ sùúrù lókì, tó bá fẹ́ wá kí àṣírí, á rìdíùsì nǹkan tó mú yẹn.
Wọ́n wò pé.
Àbá tó bá tó wá wá láṣìírí, torí pé kíní yẹn lè ṣe kíní á ní àbẹ̀ kó tí mú mọ́ òun, ẹ jẹ́ kó ń dá dúró tó ń bá kírun tán díẹ̀ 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 tó máa fi fọtí sílẹ̀. Ọlọ́run wá sọ pé tẹ́ ẹ bá tó fẹ́ ṣe wáàsí fúnra ara yín fún yín, ẹ ṣe kí ni o? Tá a bá lọ Quran chapter 16 verse 125, Surat Mahal, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run, àwọ̀ Ọlọ́run, ó ní inna rabbaka wa alamu biman dọ́là anzabili. Èmi ni mo mẹni tí ó sọ ọnù kúrò lójú ọ̀nà ẹ̀sìn, kúrò lójú ọ̀nà, àwa la mọ̀. Ẹni tó wá wà lójú ọ̀nà, àwa la mọ̀. Báyìí náà tó ṣe máa pòfù kúrò ló wà lójú ọ̀nà. Ẹni tó ní wọ́n ò tí ì pàmánẹ́ǹtì wọ́n gangan, wọ́n fún ara wa nà o tún nà ìfáyọ̀ ọmọ yẹn
lọ́wọ́ ni.
Tí ó yẹ kó rí bẹ́ẹ̀, tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Inú àwọn eléyìí á máa jẹ́ àwọn ọ̀nà kan tó máa fa ókè sìn. Ẹ̀gbọ́n mi lápẹẹrẹ, ní ẹ̀mẹ́gbọ̀n kó jẹ́ pásítọ̀, kí n ní kọ́ ọmọ ìyá mi gangan, pásítọ̀ ni.
Jẹ́ pásítọ̀.
Pásítọ̀ ni, pásítọ̀ ni. Àbá kí n wá ní ìjókòó ti èmi àti ẹ̀ jẹ́.
Ẹni kò yẹ.
Èmi kò rárá o.
Kò jẹ́ o.
Èmi ni mo kọ́kọ́ ń kí pé ó kú ọdún Kérésìmesì. Èmi ni mo kọ́ ń kí, torí pé òun náà ló kọ́ ń kí mi fún iléyá.
Iléyá.
Ìjókòó mi tí mo jókòó yìí, kálukú wa la ní ìpìlẹ̀.
Àfà, kálukú wa la nípìlẹ̀. Ẹlòmíì pásítọ̀ ló soyún ẹ̀, ẹlòmíì ọlọ́gbàgbó fún ni. Àfà, nínú ìjókòó wa tó lọ́n wá padà sọ kálukú wa di mùmìnì, tó sọ wá di mùsùlùmí yìí, ọpẹ́ náà ní ká máa dá. Àwọn tí wọ́n ti wà lójú ọ̀nà yẹn, àti ká máa bẹ Ọlọ́run dákun jọ fún wọn. Torí pé Ọlọ́run ló sọ pé òun náà ń mẹni tó wà lójú ọ̀nà òun. Tá a bá dẹ̀fẹ̀ bára wa ṣe ọ̀kan náà, àti ká máa bára wa sọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ tútù. Ìgbà tó lọ rán Harun àti Musa, tó rán wọn níṣẹ́ pé kó lọ bá Fíráúnù, Ọlọ́run ní gbólóhùn tẹ́fẹ́ bá a sọ, ẹ jẹ́ kó jẹ́ gbólóhùn tó tútù o.
Pẹ̀lẹ́.
Gbólóhùn pọlọ ní o. Ọlọ́run ní gbólóhùn tẹ́ máa bá a sọ, Ọlọ́run ní qawlan lahum, Ọlọ́run ní faqalu lahum qawlan layyinan la'allahum yatasakkaru aw yakhsha. Tẹ́ ẹ bá bá a sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, bóyá á gbọ́ sí yín lẹ́nu. Àwọn àtàrà bẹ̀ abẹ́rù àwọ̀ lọ. Ó ṣe pàtàkì fún wa, ó ṣe pàtàkì gan láti máa bára wa wá ọ̀nà tá a máa fi jẹ́ ìkan ṣoṣo náà. Ó ṣe pàtàkì o.
Ojútùú ni pé ká fàyè gbára wa.
Ká fàyè gbára wa, ká fàyè gbára wa, ká fàyè gbára wa.
Ẹ ṣeun pẹ̀lú àlàyé yìí. Ó wá kú kinní kan tí mo wò pé torí ẹni wọ́n ní ẹni bá ní ọgbọ́n tó sì jẹ́ olórí ọlọ́gbọ́n dorí ẹja mú bíi tiyín báyìí ló yẹ kéèyàn ó bi léèrè irú ìbéèrè bẹ́ẹ̀. Láìpẹ́ yìí nǹkan kan lọ káàkiri, kódà ìròyìn gbé, kì í tún ṣe tuntun mọ́, nígbà tí olórin kan tó gbajúgbajà tán sọ pé àwọn àáfàá kan wá ganu gbólóhùn yẹn, àwọn kan bínú, a sì àwọn kan tí wọn ò bínú. Kí ni tẹ̀lé sọ lórí ẹ̀?
Ẹ ṣé, ẹ ṣé. Oríṣiríṣi la máa rí tí gbẹ̀yìn ayé bá ń dé. Wáàsí ni ọ̀rọ̀ gíga mi yẹn jẹ́ o. Àgbọ̀ wáàsí ló jẹ́.
Wáàsí ló jẹ́.
Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá wo bọ́lá ti sọ Àlùkùránì kalẹ̀, ètò àwọn ayé tó sọ sára ewé, tó sọ sára dábàá, tó sọ sára òkúta, ó sọ wọ́n ní kọ̀ọ̀kan káàkiri káàkiri, ó wá padà fi di odindi ni. Ìwádìí odindi yìí, ṣé mọ̀ pé iṣẹ́ ńlá ni. Ọ̀rọ̀ tí ó jáde, wọ́n ganu, wọ́n ganu, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wáàsí ló jẹ́ fún gbogbo aláàfáà pátá. Èmi náà rí táwọn kan ń ṣépè fún olórin yẹn, ọ̀rẹ́ ò nídìí pé o. Ọlọ́ni fásakiri fa iná díkìrọ̀ tanfa'u lil mu'minin. Wáàsí ló jẹ́ fún gbogbo ẹni tí ó bá jẹ́ mùmìnì. Alákọ̀ọ́kọ́ ni pé ẹni yìí ó lè má ka gbólóhùn yẹn kún. Àwọn tó ń ṣépè yẹn ni mo ṣe wò wọ́n pé ẹni tẹ́ ń ṣépè fún bàbá mi nígbà tó wà láyé, bisimilayi wàlá bisimilayi rahman rahim wàlá hadala sọmọdé. Bàbá mi ní téèyàn bá ṣiṣẹ́ ìbí ká ṣàdúrà fún tọmọ aráyé bá pọ̀ tí ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Ẹni tó sọ̀rọ̀ yìí tẹ́ ẹ wá ń ṣépè fún yìí, ọ̀nà wo ló fi kọ́lífáyè pè? Kí ló ṣe tẹ́ ẹ fẹ́ fi ṣépè fún náà? Ó náà ganu. Ṣé wọn ganu ni ó sọ pé wọ́n ganu ni? Àṣìgbọ́ ọ̀rọ̀ ni tàbí ìní ọ̀tá? Ṣé kan náà bí sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa pé bí ọlá bá ṣe ń pọ̀ sí, gbogbo ọlá ló mú máa bí ọ̀tá. Òun ni wọ́n fi gbé ọ̀rọ̀ yìí àti róríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ kó spend ju wọ́n ganu wọ́n ganu lọ yìí. Wọ́n bá bàbá yẹn polówó dáadáa ni. Wọ́n polówó dáadáa fún mi.
Wọ́n polówó
Wọ́n polówó dáadáa fún mi. Torí pé àwọn tí wọ́n jókòó tó ní ọ̀ganu ọ̀ganu, gbogbo aláàfáà, ọ̀rọ̀ wa ọlọ́njọ́ ṣe wá ní pẹ̀lẹ́ o.
Àmín.
Ọlọ́run ṣe wá ní pẹ̀lẹ́. Torí pé Ibi tó yẹ ká rán kọ́ là ń rán.
Bí ibo wà ní?
Ibi tó yẹ ká rán kọ́ là ń rán.
Bí kí wà ní?
Dànù, ṣé dànù tó rán ṣá? Pé abẹ́ ó yẹ kí wọ́n bá bàbá yẹn polówó ọjà ni, Alhaji Abdulwasiu Ayinde, wọ́n bá polówó ọjà ni. Kọ́lọ́ má jẹ́ kọ́lọ́ ẹ̀rọ yẹn, mi ò mọ̀ rí o, mi ò dẹ̀ bùkátà pé kí n mọ̀ o. Rárá o, rárá o, bùkátà ẹ o. Ṣùgbọ́n kọ́lọ́ bá mi ṣàlékún dáadáa fún látara pé kí ni, látara pé ọ̀rọ̀ Ọlọ́run ràn ló sọ. Ṣé ẹ rí pé wọ́n ní kó apologize ó ṣe bẹ́ẹ̀ kan?
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ ti fi kọrin báyìí.
Ó ti fi kọrin.
Ó ní wọ́n gbanu sí nílùú Ìjẹ̀bú Òde.
Ẹ rọ̀ kó ti ṣé kò ti dọ́là fún báyìí? Ó ti dọ́là fún un. Ó dọ́là fún ni. Ṣé ń bẹ̀ tí Yorùbá yẹn dédé pé aláàfà ṣọ́ra wa, aláàfà ká ṣọ́ra wa.
Ṣùgbọ́n àwọn
Aláàfà gbọ́dọ̀ jẹ́ aláṣàjẹ. Irú ìjókòó mi tí ẹ ṣe rí mi, irú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kò ṣẹlẹ̀ sí mi rí. Àkejì ni pé ẹ sì lè bá mi, ẹ lè bá mi lóde kan, inú mọ bó ṣe ń lòde. Ẹ rí i pé ìwé tá à ń sọ yìí náà à ń sọ pẹ̀lú wọn bá a mọ̀ kéékèèké tá a mọ̀ nígbà tó já sí pé ohun tí ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní oúnjẹ, ọ̀tọ̀ ní iṣẹ́ àfa, ọ̀tọ̀ ní kéwú, ṣùgbọ́n a ti da kéwú pọ̀ mọ́ṣẹ́ mọ́ oúnjẹ mọ́ṣẹ́. Ẹ ti gbọ́ Yorùbá mi dáadáa.
Àgbọ́yé.
Ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní iṣẹ́ àfa. Gbogbo eléyìí náà tó bá dé ta, wọn á tó sọ pé kí ni iṣẹ́ àfa o, kí ni iṣẹ́ àfa o, wọ́n ti máa ń.
Ìbéèrè tí mo sì fẹ́ béèrè nìyẹn. Torí àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ pé kí wàá ní iṣẹ́ àfa, kí wàá ní ti kéwú.
kí A ní kí ni iṣẹ́ àfa. Ẹ ṣe kéwú èdè ni. Èdè bẹ́ẹ̀ ni lọ kọ́ mẹkáníìkì. Nígbà mi tẹ́wọ̀n lómi bá ń sọ kéwú, bóyá wọ́n wá ń ṣe fàsádà, bóyá wọ́n ń ṣe nǹkan ọ̀bàjẹ́, wọ́n á máa náwó àfa nìyẹn. Rárá, èèyàn mọ kéwú kò sọ yàn dà àfa, ó lọ kọ́ èdè ni. Ẹni lọ kọ́ èdè ni, ìbẹ̀rù Ọlọ́run inú ẹ̀ ní àáfà. Ìbẹ̀rù Ọlọ́run náà làáfà.
Ó dàbí kéèyàn lọ kọ́ àwọn èlò èdè kan nínú èdè abínibí ti Yorùbá, bóyá bá ṣe ń pe àwọn ohun kan jáde.
Bẹ́ẹ̀ni.
Ṣàmì láti bẹ̀rẹ̀ wọ́n ní ah, babaláwo rèé, ó sì lè má jẹ́ babaláwo.
Ẹ ṣe, ẹ ṣe. Ó sì lè má jẹ́ babaláwo, ó já sí pé ìwé Yorùbá ló kà.
Ló kà.
Ṣẹ́gbẹ̀ tí Yorùbá yẹn. Bẹ́ẹ̀ náà ni kéwú. Ṣùgbọ́n tẹ́lẹ̀ mi bá ti wá kéwú nìsín, kò ní wá kí ni kéwú fẹ́ jẹ mọ́. Àwa dìdàkudà, àwa máa lọ ganu. Ṣe ẹ ó dọ́wọ́ àwọn àfà, ó dọ́wọ́ àwọn àfà. Kéwú àti jẹ́ àfà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n kí Ọlọ́run ṣe dáadáa fún wa o.
Àmín, àmín, àmín. Bó ti yẹ pé àwọn kan wá sọ wípé ó yẹ kí wọ́n yànnàná, kí wọ́n dárúkọ àwọn tí wọ́n sọ pé wọ́n kàn má da gbogbo ẹ̀ papọ̀, torí kò sí bó ṣe kò rí, ìyàtọ̀ wà Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ wà.
láàárín àwọn àfà. Ìyàtọ̀ wà.
Irú bẹ́ẹ̀ sọ pé àwọn àfà wa ganu, àwọn àfà wa ganu làwọn kan ó gbọ́ wọn ní wo.
Àwọn àfà wo ni wọ́n gbà ní ẹni tó mọ̀ sí sọ pé ohun tó yẹ ká máa rán kọ́ láàrán nìyẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn kan ti bú gbogbo àfà rí? Gbogbo àwọn àfà tí orúkọ ní máa ń ròyàn. Àfà orúkọ ní ròyàn. Lásìkò tí àwọn kan bọ́ sórí afẹ́fẹ́ tí wọ́n ń bú àfà, tí wọ́n ń bú àwọn àgbààgbà àfà, àgbààgbà àfà, gbogbo orú àwọn tí wọ́n jáde lónìí wípé wọ́n náà ganu bákan ló ṣe máa rí fún lórí yẹn, níbo ló wà gbà yẹn? Ibo ni wọ́n wà? Dédé ìṣesí wọn, ìṣesí kálukú ló ń pù tiẹ̀ jáde yẹn. Kíní yẹn náà ó ti ń sọ, ọ̀rọ̀ ti sọ́ra ẹ. Olórin Yorùbá kan ó ní kíní kan ọ̀rọ̀ ni ó sọ́ra ẹ. Naam. Naam.
Tọ́ ẹ jẹ́ kí a máa sẹ́nu lóbi tí a dé yìí. Ọ̀rọ̀ rèé o, Gbáǹkọ́gbì. Ẹ jẹ́ kí àdìmú ebi tó ti ṣàǹfààní gan-an, ẹ jẹ́ àdìmú gidi o, torí wọ́n ní bá a gúnyán ní ewé, bá a ṣe bẹ̀ ní èpò ẹ̀pà, wọ́n lẹ́ni ó yòó yóò yòó, Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Tọ́ ibi adé yìí, ẹ fi èrò yín hàn ní ojú òpó ìfi èrò ẹni hàn sí. A dúpẹ́ lọ́wọ́ ìmáàmù àgbà Alawal Central Mosque Ìlúgùn Ajáǹgbòhùn Abẹ́òkúta, bàbá wa Imam Abdulhamid Taiwo Muhammad Alawal, ẹ ṣé o, tí gbogbo èèyàn mọ̀ sí Tadawa Tadawa.
La tushriku billahi shay'an.
Ẹ ṣeun ṣeun. Tọ́ ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká máa ṣe.
Ẹ ṣé púpọ̀.
Gbogbo ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ wa ní tí a bá sọ tí ó kù díẹ̀ káàtó, Ọlọ́run ní ọba tí ó mọ̀rọ̀ sọ. Tí ó bá sì jẹ́ ó wúlò fún wa nínú ẹ̀bí ọgbọ́n, Ọlọ́run ọba náà ní ọba ọlọ́gbọ́n. Àlùkùránì ní fásakiri fa iná díkìrọ̀ tanfa'u lil mu'minin. Èyí náà tá a sọ yìí náà, ìrántí náà ni ó jẹ́, kò sí tẹ́ àti gbọ́rí nínú ẹ̀. Ìrántí ni ó jẹ́, kí Ọlọ́run jẹ́ kó jẹ́ ìrántí tí ó wúlò fún wa láyé ń bí àtijọ́ gbèdà kí ọmọ ìfẹ́ àti ìṣọ̀kan àti àgbọ́yé ara ẹni Olúwa jọ̀ọ́ yóò rinlẹ̀ ní orílẹ̀-èdè wa, pàápàá ilẹ̀ Yorùbá yìí. Ọlọ́run ṣe wá ní ọmọ yàrá wa o.
Àmín.
Masha Allah, la hawla wala quwwata illa billahi aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalam ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Àmín.
Àmín.
Tọ́ ó dìgbà kan náà, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹni kànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ẹni kànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ẹni kànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ṣé wọ́n kànú sí kí wọ́n náà rọ́pẹ́ dá? Kí wọ́n náà rọ́pẹ́ dá. Kí wọ́n náà rọ́pẹ́ dá. Wọ́n kànú sí kí wọ́n náà rọ́pẹ́ dá. Wọ́n kànú sí àní nílùú jẹ́ jọ́mọ̀. Àlùjọ inú ẹ̀ ó pọ̀ wá sí fújì mi. Ó fáwọn tí mò ń sọ. Ìwọ náà ó fáwọn tí mò ń sọ. Ṣé wọn náà bá mi ní jẹ́ òkè?
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.